Ìyá tí ó bí ọ̀dọ́mọdékùnrin Oore-ọ̀fẹ́ Olúwa tí fọ́nrán fídíò kan sọ lórúkọ Mummy Calm Down ti gba ẹ̀mí ara rẹ̀ lásìkò tí ó yẹ kó fẹ̀yìntì máa jẹun ọmọ. Elédùà mọ̀mọ́ jẹ́ẹ̀dì ayé ó mú wa. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Edo ní àwọn ti nawọ́ gan ọkọ ìyá ọ̀dọ́mọdékùnrin tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mummy Calm Down sí àhámọ́ láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ikú tí ó pa ìyàwó rẹ̀. Ṣáájú ní ìròyìn kan ti jáde tó gbalé gba oko pọn omi sójú rètérètè pé arábìnrin Tolú Ìgè Babalọ́lá gba ẹ̀mí ara rẹ̀ nílùú Benin. Ọ̀kan lára olùgbé agbègbè náà tí ó ní kí àwọn oníròyìn ó fi orúkọ bo òun láṣìírí sọ pé ìyàlẹ́nu ni ìṣẹ̀lẹ̀ náà jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, pàápàá jùlọ àwọn tí àwọn ọmọ obìnrin náà tí àwọn jọ ń gbé ní àdúgbò kan náà. Ó ní arábìnrin ọ̀hún Babalọ́lá ni ó jẹ́ òṣìṣẹ́ ilé ìwòsàn kan nílùú Benin tí ọkọ rẹ̀ sì jẹ́ awakọ̀ èrò tí wọ́n sì jọ ń gbé papọ̀ ní àlàáfíà láì gbọ́ ìjà wọn rí, àmọ́ tí àwọn kò lè sọ bóyá ìdílé náà ń la nǹkan kan kọjá tí wọ́n ń pamọ́ra tí wọn kò fẹ́ kí ẹnikẹ́ni ó mọ̀ nípa rẹ̀. Gẹ́gẹ́ bí aládùúgbò náà ṣe sọ, ó ní ohun tí àwọn gbọ́ ni pé arábìnrin Babalọ́lá ọ̀hún gba ẹ̀mí ara rẹ̀ níwájú ọmọ rẹ̀ ọmọ ọdún 1 lẹ́yìn tí ó ṣẹ́kù òun àti ọmọdé náà nínú ilé. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Edo, Chidi Nwabuzor, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lótìtọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí àwọn sì ti mú ọkọ arábìnrin náà pamọ́ sí àhámọ́ àwọn. Ó ní fúnra ọkọ obìnrin ọ̀hún ló wáá fi ọ̀rọ̀ náà tó àwọn létí níléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ọkọ obìnrin náà ṣe wí ni pé òun dé láti ọjà ni òun bá ìyàwó òun tó ti fi okùn gba ẹ̀mí ara rẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá náà ṣàlàyé pé gẹ́gẹ́ bí ohun tí ọkọ obìnrin náà sọ fún àwọn ni pé bí òun ṣe délé bá òkú ìyàwó òun, bẹ́ẹ̀ ni òun sáré pe ará àdúgbò láti wá wo ohun tí òun rí, tí àwọn ará àdúgbò náà sì ràn òun lọ́wọ́ láti tẹ̀lé òun lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé arábìnrin ìyàwó òun náà ti jáde láyé. Mà ṣe o. Ó ní láti ilé ìwòsàn náà ni àwọn èèyàn ti bá òun gbé òkú ìyàwó òun lọ ilé ìgbé òkú sí. Ọ̀gá ọlọ́pàá DPO níléeṣẹ́ ọlọ́pàá tí ó wà lágbègbè náà bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe kùnà láti kọ́kọ́ fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí ṣáájú kí wọ́n tó gbé lọ sí ilé ìwòsàn. Ó ní fífi ọ̀rọ̀ náà kọ́kọ́ tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní kò bá jẹ́ ẹ̀rí pé lóòótọ́ ni obìnrin náà fi okùn gba ẹ̀mí ara rẹ̀. Àmọ́ látàrí pé ọkọ arábìnrin náà àti àwọn aládùúgbò tí wọ́n kọ́kọ́ jọ fojú gan ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún kùnà láti kọ́kọ́ fi ohun tó ṣẹlẹ̀ àti bí ó ti ṣẹlẹ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí ló mú kí àwọn mú ọkọ obìnrin náà sí àhámọ́ láti gbọ́ tẹnu rẹ̀. Ó ní èyí ni yóò sì ran ìwádìí tí àwọn fẹ́ ṣe lórí ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, fọ́nrán fídíò ọmọ bíbí inú arábìnrin yìí, Oore Ọ̀fẹ́ Olúwa, ló gba orí ìkànnì ayélujára kan ní nǹkan bí ọdún 3 sẹ́yìn ní ibi tí ọmọdékùnrin náà ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìyá rẹ̀ lásìkò tí ìyá rẹ̀ fẹ́ lù ú nítorí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Oore Ọ̀fẹ́ Olúwa ló ń sunkún rawọ́ ẹ̀bẹ̀ tó sì ń sọ fún ìyá rẹ̀ pé "Mummy, calm down", èyí tó túmọ̀ sí pé kí ìyá rẹ̀ fi ara balẹ̀. Ọ̀nà tí ọ̀dọ́mọdékùnrin náà ń gbà sọ̀rọ̀ ló dàbí àwàdà nínú fọ́nrán fídíò náà tó pa ọ̀pọ̀ èèyàn lẹ́rìn, tí wọ́n sì ń béèrè pé irú ọmọ wo lèyí tí wọ́n fẹ́ bá wí tó sì ní kí ìyá rẹ̀ ó farabalẹ̀, kí ó calm down. Lawal Babalọ́lá Oore Ọ̀fẹ́ Olúwa ní orúkọ ọmọ arábìnrin náà, àmọ́ tí fọ́nrán fídíò náà sọ lórúkọ Mummy Calm Down. Lẹ́yìn tí fọ́nrán fídíò náà lu orí ìkànnì ayélujára pa tán ni arábìnrin náà àti ọmọ rẹ̀ Oore Ọ̀fẹ́ Olúwa di ìlú mọ̀ọ́ká tí ọ̀pọ̀ èèyàn sì fẹ́ láti mọ̀ wọ́n àti láti ṣe ìrànwọ́ fún wọn. Obìnrin náà Babalọ́lá sọ fún àwọn oníròyìn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún un lásìkò náà pé fọ́nrán fídíò náà mú àyípadà bá ìgbé ayé òun àti ọmọ òun. Ó ní àwọn èèyàn tí òun kò lérò láti bá pàdé débi tí òun yóò bá wọn sọ̀rọ̀ ni òun bá pàdé tí òun sì ń bá sọ̀rọ̀ nípasẹ̀ fọ́nrán fídíò náà. Ṣáájú ọjọ́ ikú arábìnrin ọ̀hún ni òun àti ọmọdékùnrin rẹ̀ yìí ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ránṣẹ́ sí pé kí ó gbé ọmọ rẹ̀ Mummy Calm Down wá kí òun lọ́fíìsì. Yàtọ̀ sí gómìnà ìpínlẹ̀ Èkó, àwọn ìlúmọ̀ọ́ká gbajúgbajà òṣèré ni wọ́n kàn sí ọ̀dọ́mọdékùnrin náà àti ìyá rẹ̀. Àsìkò tí òkìkí ọmọdékùnrin náà kàn káàkiri láti pàṣẹ fọ́nrán fídíò Mummy Calm Down náà ní gbajúgbajà òṣèré tíátà tí ó tún jẹ́ olóòtú iléeṣẹ́ tó ń gbé sinimá àgbéléwò jáde, Kúnlé Afọláyan, dá ọmọ náà mọ̀ tí ó sì rí àbùdá eré ṣíṣe lára rẹ̀, èyí tó mú kí ó tètè ṣe àmúlò rẹ̀ nínú sinimá rẹ̀ kan. Kúnlé Afọláyan lo Oore Ọ̀fẹ́ Olúwa tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mummy Calm Down nínú sinimá rẹ̀ kan tó gbé jáde lọ́dún 2021, èyí tó pe àkọlé rẹ̀ ní Swallow. Àwọn àrà tí ọmọdékùnrin náà.
Oore Ọ̀fẹ́ Olúwa dá nínú sinimá ọ̀hún fi hàn pé àbùdá eré ṣíṣe wà nínú ayé ọmọ náà lóòótọ́, abínibí sì ni eré ṣíṣe náà jẹ́ fún un. Ọmọdé náà Oore Ọ̀fẹ́ Olúwa ló ti di ìlú mọ̀ọ́ká, àmọ́ tí ó ṣeni láàánú pé ìyá tí ó ṣe ọlọ́kọ̀ rẹ̀ wá sáyé, tí ó tún ti ipa rẹ̀ di olókìkí, ló kú ikú àìtọ́jọ́ báyìí. Pàtàkì àdúrà ibẹ̀ ni pé gbogbo abiyamọ ká má fojú sunkún ọmọ, ká má fọjọ́ ọlọ́jọ́ lọ, kẹ́ni ẹlẹ́ni ó sì má ṣe jẹ iṣẹ́ wa.